Gbogbo ọlá, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ.
Olúwa, ìwọ ni ó yẹ láti gba ògo ọlá, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ.
Olúwa, ìwọ ni ó yẹ láti gba gbogbo ọlá, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ.
Olúwa, ìwọ ni ó yẹ láti gba ògo ọlá, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ.
Ó ga o, ó tóbi, ó ga Èdùmàrè ga jù ayé lọ.
Ó ga o, ó tóbi, ó ga Èdùmàrè ga jù ayé lọ.
Èmi ò ṣe ní jó, Olúwa pa wá lẹ́rìn ayọ̀, èmi ò ṣe ní jó.
Èmi ò ṣe ní jó. Èmi ò ṣe ní jó. Olúwa pa mí lẹ́rìn ayọ̀, mi ò ṣe ní jó.
Bàbá arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ.
Bàbá arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ.
Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo.
Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo.
Kíkí kan mi o. Orí kíkí kan mi o. Orí kíkí kan mi o. Àánú Olúwa yí kan mi o.
Oyi biribiribiri kan mi o. Oyi biribiribiri kan mi o. Oyi biribiribiri kan mi o. Àánú Olúwa yí kan mi o.
A ó máa yìn ọ́, ó ṣé o Jésù. Ọlọ́run ayọ̀ wa, ó ṣé o Jésù. A ó máa yìn ọ́ bàbá, ọpẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun,
Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́ bàbá. Gbọpẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun.
Ìgbàlẹ̀ ẹgbẹ̀rún àwọn.
Ó ṣé Jésù, ó ṣé.
Olùgbàlà.
Ó ṣé Jésù, ó ṣé.
Ọlọ́run ọba mi.
Ó ṣé Jésù, ó ṣé. Ó ṣeun o. Ó ṣeun o. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n. Mo yìn Olùgbàlà.
Ọba mi.
Ògo Ọlọ́run ọba mi.
Ìṣẹ́gun oore rẹ̀.
Ìṣẹ́gun oore rẹ̀.
Èmi ká lẹ́gbẹ̀rún ahọ́n.
Èmi ká lẹ́gbẹ̀rún ahọ́n.
Olùgbàlà.
Oyin Olùgbàlà.
Ògo Ọlọ́run ọba mi.
Ògo Ọlọ́run ọba mi.
Ìṣẹ́gun oore rẹ̀.
Ìṣẹ́gun oore rẹ̀.
Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Aráyé ẹ wá bá mi yọ̀.
Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Aráyé ẹ wá bá mi yọ̀.
Olúwa, ẹ̀yin Olúwa, arúgbó ọjọ́, Elédùmarè, ẹ̀yin Olúwa.
Ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa, arúgbó ọjọ́, Elédùmarè, ẹ̀yin Olúwa.
Ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa, arúgbó ọjọ́, Elédùmarè, ẹ̀yin Olúwa.
Ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa, arúgbó ọjọ́, Elédùmarè, ẹ̀yin Olúwa.
Jésù nìkan ló yé, kò yé ẹnì kankan. Ìdí tí mo fi yin bàbá. Jésù nìkan ló yé. Jésù nìkan ló yé. Kò yé ẹnì kankan. Ìdí tí mo fi yin bàbá. Jésù nìkan ló yé.
Jésù nìkan ló yé, kò lè yé ẹnì kankan. Ìdí tí mo fi yin bàbá. Jésù nìkan ló yé. Jésù nìkan ló yé. Kò lè yé ẹnì kankan. Ìdí tí mo fi yin bàbá. Jésù nìkan ló yé.
Bàbá àgbà arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ.
Bàbá àgbà arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ.
Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo.
Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo.
Ògo wa rèé o, àwa wa rèé. Ògo wa rèé o, àwa wa rèé. Ọba tó gbàjọba lẹ̀ ọba, àwa rèé. Ọba tó gbàjọba lẹ̀ ọba, àwa rèé.
Ògo rẹ̀ rèé o.
Rèé, ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ọba tó ń gbàdọ̀balẹ̀ ọba, sára rẹ̀ rèé. Ọba tó ń gbàdọ̀balẹ̀ ọba, sára rẹ̀ rèé. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo gbé orúkọ rẹ ga fún àánú àti oore-ọ̀fẹ́ lórí ayé mi nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo yẹn ọlá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé ṣe èyí fún títóbi agbára, ògo, ọlá àti ìwà títóbi àti ìyanu nínú ayé mi nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ìgbà, ní gbogbo ọ̀nà nínú ayé mi. Ìwọ àní ìwọ lógo yẹ, ìwọ àní ìwọ nìyí yẹ, ìwọ àní ìwọ lọ́lá yẹ. Mo júbà rẹ, mo ṣe ọ̀nà ọba àwọn ọba, mo júbà rẹ, mo fi àtọ́pẹ́ fún ọ, mo júbà rẹ, mo kan sára sí ọ, mo sọ pé kábíyọ̀ kò ṣe ọba àwọn olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run. Lórúkọ Jésù, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Èmi àní èmi bà lẹ́gbẹ̀rún ahọ́n, ahọ́n ìbá pọ̀ ju orin tí òkun lọ tó gbogbo orin orí bàbá jẹ́ ìka ahọ́n kọmọ tó láti fi ṣan rere, láti fi dúpọ̀ rere. Ìwọ àdéwọ tó yẹ láti mọ yìn, láti mọ gbéga, láti mọ fọpẹ́ fún, nítorí pé àánú àti ìfẹ́ rẹ pọ̀ jùlọ. Mo sọ wípé ṣé bàbá, gba ọpẹ́ àti ìyìn. Mo sọ wípé ṣé ọmọ, gba ọpẹ́ àti ìyìn. Mo sọ wípé ṣé ìmọ̀, gba ọpẹ́ àti ìyìn. Tìrẹ ní ògo, tìrẹ ní ìmójúbà rẹ. Mo ṣe ọlọ́ba àwọn ọba, mo gbé àkànsára sí ọ fún títóbi àtagbára lórí ayé mi, fún iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu nínú ayé mi nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní òrèlóòrè, fún àǹfààní mi tuntun fún láti lè wà níwájú rẹ, láti lè kà, láti lè kẹ́kọ̀ọ́, láti ojú rẹ, láti lè ṣàṣàrò rẹ, láti lè gbóhùn rẹ, láti lè mọ ìfẹ́ rẹ, àti láti lè gba ìre tuntun mìíràn lọ́dọ̀ rẹ. O ṣé Olúwa, o ṣé Ọlọ́run àjùlọ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn títí ayé lè bí òmò yọ̀ sí mọ̀ gbórúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé ọ̀rọ̀ Ọlọ́run, Orin Dáfídì 24, ìyẹn orí 24, ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 5. Orin Dáfídì 24, ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 5. Tí Olúwa ní ilẹ̀
Tolúwa ni ilẹ̀
àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀.
àti ẹ̀kún rẹ̀, Ayé àti àwọn tó tẹ̀dó sínú.
Nítorí tí ó fìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun,
Nítorí tí ó fìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun.
Ó sì gbé kalẹ̀ lórí àwọn ìsàn omi.
Ó sì gbé kalẹ̀ lórí àwọn ìṣàn omi.
Ta ni yóò gun orí òkè Olúwa lọ?
Ta ni yóò gun orí òkè Olúwa lọ?
Tàbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀?
Tàbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀?
Ẹni tí ó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, Ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán,
Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun. Ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán.
Tí kò sì búra ẹ̀tàn.
Tí kò sì búra ẹ̀tàn.
Òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa
Òun yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa.
àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀.
Àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀.
Orí ọ̀rọ̀ wa sọ fún wa wípé béèrè ohun tí o fẹ́ lọ́wọ́ Ọlọ́run. So ìdí tó gbọ́dọ̀ béèrè ohun tí o fẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọ̀kan náà lélẹ́yìí. Nítorí pé kí ni? Tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti ohun gbogbo tí ó wà nínú rẹ̀. Ètò túmọ̀ sí wípé kí ni? Kò sí ohun náà tí o fẹ́ ní ayé yìí tó yẹ pé tó bá béèrè lọ́wọ́ Ọlọ́run tí Ọlọ́run ò lè fún ọ. Ṣùgbọ́n tó bá béèrè lọ́wọ́ ènìyàn, ò lè rí gbà. Gẹ́gẹ́ bí wọ́n sì máa ń sọ, èyí tí àwọn èèyàn bá rí fún ọ, gbà wípé kí ni, ó ní nǹkan kan lẹ́yìn, àbí kí n sọ wípé nǹkan kò ti ẹ̀yìn rẹ̀ jáde, kì í ṣe lásán. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, kò sì sẹ́ni tó lè fún yẹn ní ohun tó nídìí tó ń béèrè fún yẹn tó jẹ́ gidi lẹ́yìn Ọlọ́run. Ènìyàn kan kò sí tó lè fọ́ ní gidi. Yálà wòlíì, pásítọ̀, rẹ́fẹ̀nì, aláwo, aláfọ, oníṣègùn, yálà bóyá ti pẹ̀ ewé àti egbò àti àwọn mìíràn, Sátánì àti ìjọba òkùnkùn, gbogbo wọn, kò sí ẹnìkankan ní wọn tó lè fọ́ ní gidi. Ọlọ́run nìkan ṣoṣo ló lè fọ́ ní gidi. Ìdí ìtọ́fà tó fi jẹ́ wípé kí ni, nígbà tó bá rí tí Sátánì bá fọ́ ní ìkẹyọ kan, yóò máa béèrè bíi igba lọ́wọ́ rẹ̀. Ìdí tó fi jẹ́ pé tó bá rí tí ènìyàn bá fọ́ ní ìkẹyọ kan tó béèrè lọ́wọ́ rẹ̀, ó rí wípé kí ni, ìdó wípé kí ni, kó fóun ní odidi gbogbo àgbáyé ni yóò dòlé lórí. Ìdí tó jẹ́ pé tó bá rí ènìyàn tó bá fọ́ ní, tó bá béèrè kan lọ́wọ́ rẹ̀, tó bá fi lè fún ọ, ní tí ó dò ní wípé kó sọ òun di Ọlọ́run rẹ̀. So nítorí pé kí ni, kò sẹ́ni kankan nínú ayé yìí tó lè fún yẹn ní nǹkan tí Ènìyàn ń béèrè àbí tí èèyàn nídìí bí kò ṣe Ọlọ́run. So àwọn títa ayé yìí, àwọn máa ń mú nínú nǹkan tí Ọlọ́run ti ní, wọ́n wá lọ sí àdàmọ̀dì rẹ̀, àbí kí wọ́n mú jẹ nínú tọwọ́ wọn láti fi fún ọ, láti lè fi gba ìlọ́po kún lọ́dọ̀ títí ẹ kún títí ọwọ́ wọn. Nítorí pé kí ni, èyí àwọn kọ́ ni wọ́n fi fún ni bí kò ṣe pé Ọlọ́run. Abálájọ tó fi sọ wípé ó kú ọgbọ́n fẹ́nikẹ́ni bí kó béèrè lọ́wọ́ ẹni tí fi fún ni. Ta lẹni tí fi fún ni? Òun náà ni Ọlọ́run. Lẹ́yìn rẹ̀, a rí wípé lẹ́yìn ìgbà tó jẹ́ kó ti mọ̀ fún wa pé òtí Olúwa ní àti ẹ̀kún rẹ̀, kí ló tún tẹ̀lé? Ọgbẹ́ pé nítorí tó fi rẹ̀ sọ ló kò sì gbé kalẹ̀ lórí àwọn sàn omi. Ta ni yóò gorí òkè Olúwa lọ? Tàbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán. Kí ni ẹni tá à ń sọ wípé kí ni ẹni tó ní ọwọ́ mímọ́? Yẹn ni pé kí ni, ta lẹni tí yóò ríre gbà lọ́wọ́ Ọlọ́run? Ta lẹni tí yóò lè dúró níwájú láti pé sọ, Ọlọ́run, mo béèrè fún nǹkan kan báyìí, ṣe fún mi? Kò sí bí kò sí pé kí ni, ẹni tó ní ọwọ́ mímọ́. Ọwọ́ mímọ́ yẹn ni pé ẹni tó ń fi ọwọ́ rẹ̀ ṣe nǹkan tó dára, ẹni tó fọwọ́ rẹ̀ súre, ẹni tó fọ ẹni jẹ́ pé gbogbo tọ́wọ́ rẹ̀ bá ṣe ire ni, kò sí ibi nínú rẹ̀. Ẹni tí kì í fọwọ́ rẹ̀ bà nǹkan jẹ́, ẹni tí kì í fọwọ́ rẹ̀ ṣe ìkà, ẹni tí kì í fọwọ́ rẹ̀ ṣe ìjàmbá, òun là ń pè ní ọlọ́wọ́ mímọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ó ní ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun. Àyà funfun, òun náà ní ẹni tí ń ro nǹkan tó dára nígbà gbogbo, yálà síra rẹ̀ àbí sí ẹlòmíràn. So lẹ́yìn rẹ̀, búrẹ̀ tí pé ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, ara rẹ̀ náà lóhun tá a mẹ́nubà lánàá, àwọn òkè wọn ni. Kí ló tá à ń pè ní asán? Ènìyàn, owó, ọlá, ọrọ̀, ilé, mọ́tò, ewé àti egbò, babaláwo, oníṣègùn, ààrẹ, pásítọ̀, rẹ́fẹ̀nì, wòlíì, aládùúà àti àwọn mìíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn nǹkan wọ̀nyí asán. Ìwé ẹ̀rí tí a ní, ọgbọ́n, ìmọ̀ àti òye wa, gbogbo àwọn nǹkan wọ̀nyí asán. Mo mọ̀yàn, mo lẹ́sẹ̀ tó gùn, asán ni gbogbo àwọn nǹkan wọ̀nyí. So ìwọ tó bá ti gbẹ́kẹ̀lé ọ̀kan ní àwọn nǹkan wọ̀nyí, ó gbẹ́kẹ̀lé ohun asán. Àwọn wọ̀nyí kò sí nǹkan tí wọ́n lè ṣe fún ọ ju pé kí ni, kí wọ́n kàn mọ nǹkan síwájú wípé mọ̀ ń jó lọ, mọ̀ ń wẹ̀yìn rẹ, nígbà tó ti jẹ́ wípé kí ni, wọ́n ti padà lẹ́yìn rẹ ọjọ́ ti pẹ́. Tí wọ́n bá mọ̀ kọrin mọ̀ ń jó lọ, mọ̀ ń wẹ̀yìn rẹ fún ọ, wọ́n mọ̀ kọrin wípé kí ni, a ó fèrè ìjọba ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀ rẹ, ètò túmọ̀ sí pé kí ni, wọ́n ń tì ọ lọ sínú tí ibi tí kòtò wà, àbí tó ti gbé já sínú kòtò, tí wọ́n á sọ wípé kò tán nídìí rẹ̀ bí a rí ẹ̀yìn rẹ̀. So ìdí tó fi jẹ́ wípé kí ni, lẹ́yìn Ọlọ́run kò sí ẹnì kankan tó lè béèrè kankan lọ́wọ́ rẹ̀. So oníkan tó fẹ́ béèrè tó jẹ́ ohun tí ọkàn rẹ̀ gbògbẹ̀ fún, tí ayé rẹ̀ nílò, gbójú sókè wo Ọlọ́run, béèrè ní ọwọ́ rẹ̀. Ṣùgbọ́n nígbà tó bá ń béèrè lọ́wọ́ rẹ̀, mọ̀ wípé kí ni, ó ṣe pàtàkì fún ọ láti kíyèsí àwọn nǹkan wọ̀nyí. Ọwọ́ rẹ̀, ṣé ọwọ́ rẹ̀ jẹ́ ọwọ́ mímọ́? Yẹn pé ṣé ọmọ fọwọ́ rẹ̀ ṣiṣẹ́ ibi, ọmọ fọwọ́ rẹ̀ ṣèkà, ọmọ fọwọ́ rẹ̀ bà tọmọ ẹnìkejì jẹ́? Èrò rẹ̀, ṣé èrò rẹ̀, ṣé kìí ṣe èrò búburú? Ṣé kìí ṣe èrò ibi? Ṣé kìí ṣe èrò jákujàku? Ṣé kìí ṣe èrò láti jẹ́ ìpalára àbí ìbàjẹ́ àbí ìnira fún ọmọ ẹnìkejì? Lẹ́yìn rẹ̀, ṣé ẹ̀bẹ̀rẹ̀ tí pé ọ̀kẹ́ ṣe àwọn nǹkan tí ò nítumọ̀, ènìyàn, ewé, egbò, òòṣà àbí agbára kan àbí ohun mìíràn tí ò ní nǹkan ṣe pẹ̀lú Ọlọ́run lọ gbẹ́kẹ̀lé tí o gbójúlé? Nínú kíni tó fi ìgbẹ́kẹ̀lé àti ìgbàgbọ́ àti ìrètí rẹ sí? So kíyèsí eléyùn. So tó bá jẹ́ pé tó bá ti kíyèsí eléyùn tán, ohun tó tún wá dàbí rẹ̀ ni wípé kíni, jẹ́ olóòótọ́. Ọgbọ́n tó wí ni ẹni tí kò búra ẹ̀tàn. So ìtọ́ túmọ̀ sí wípé kíni, ò nídìí àti máa jẹ́ni tí ó ń búra. Èmi mọ́ sọ nígbà gbogbo tí mo bá sọ̀rọ̀ fún, tó bá ti gba ọ̀rọ̀ mi gbọ́, má retí pé màá búra nítorí pé kò lè bá gbọ́rọ̀ mi gbọ́. Ọ̀rọ̀ ẹnu mi ni mo lè sọ fún ọ wípé báyìí ni, tó bá ní kò rí bẹ́ẹ̀, ìyẹn ó kù sí ọwọ́ rẹ̀. Ṣùgbọ́n pé ìmọ̀ búra wípé kí o lè bá gbà mí gbọ́, wà á pẹ́ níbẹ̀ ju ọ̀bọ lọ. Fún èyí èyí, so ohun tó ṣe pàtàkì tó yẹ kó ṣe, tó yẹ kó mọ̀ ní wípé kí ni, o gbọ́dọ̀ jẹ́ olóòótọ́. Ló sọ pé ẹni tí kò búra ẹ̀tàn. So tó bá ti jẹ́ ẹni tí ó ń parọ́, tó ń ṣèké, tó jẹ́ lẹ́tàn, tó jẹ́ lẹ́yà, mo fẹ́ sọ fún ọ wípé kí ni, gbogbo tá a kà lẹ́yìn, tó bá ti jẹ́ ẹni tó ń ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run, tó ń ṣe lọ́nà tó gbà lòdì sí ìfẹ́ Ọlọ́run, kò sí ohun tó béèrè lọ́wọ́ Ọlọ́run tó lè rí gbà. Ló jẹ́ kó sọ ní ẹsẹ̀ 5 wípé òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Ẹni tí ọwọ́ rẹ̀ ń ṣe nǹkan gidi, tí ọwọ́ rẹ̀ ò fìgbà kan ṣe ibi, tí ò ṣe wà, tí ò wà búburú, tí ọmọ bá tẹlòmíràn jẹ́, àbí tí ọmọ ṣe iṣẹ́ ẹ̀, tí ọmọ dìtẹ̀ ọmọ ẹnìkejì, tí ọmọ yan ọmọ ẹnìkejì jẹ, ẹni tó yẹ pé èrò rẹ̀ nígbà gbogbo ní ọ̀sán lóru ire ni, dáradára ni, fún àlàáfíà ni, Ní fún ara rẹ̀ àti fún gbogbo ènìyàn. Ẹni tó jẹ́ pé kí ni, kò gbẹ́kẹ̀lé àwọn nǹkan títí ayé yìí, kò gbẹ́kẹ̀lé ohunkóhun kan lẹ́yìn Ọlọ́run àti ọ̀rọ̀ rẹ̀ àti agbára rẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ẹni tó jẹ́ olótìtọ́, àwọn ni àwọn tó jẹ́ pé kí ni, wọ́n mọ̀ ké pe Ọlọ́run, wọ́n sì mọ rí bùkún gbà, wọ́n sì mọ rí ojú rere Ọlọ́run, wọ́n sì mọ rí ire gbà lọ́wọ́ Ọlọ́run, èyí tí ń ṣe Ọlọ́run alágbára, ìyẹn Ọlọ́run Jákọ́bù. Wọ́n tún mọ rí òtítọ́ àti òdodo rẹ̀ lójoojúmọ́. Èyí tó túmọ̀ sí wípé ohun gbogbo tọ́lọ́run sọ nípa rẹ̀, gbogbo ẹ̀ pátá ni ó wá sí ìmúṣẹ. Ohun tọ́lọ́run sọ nípa mi, gbogbo ẹ̀ pátá ni ó wá sí ìmúṣẹ. Nítorí pé kí ni, Ọlọ́run jẹ́ olótìtọ́ àti olódodo sí gbogbo ọ̀rọ̀ rẹ̀. Ó sọ wípé kí ni, òun dá ọ tògótògó. Èyí tó túmọ̀ sí wípé kí ni, tó bá lè jẹ́ ẹni tí ó ń ṣe gbogbo gẹ́gẹ́ bí èyí tí a ṣe kà sílẹ̀, tó bá ti jẹ́ nǹkan tó jẹ́ wípé kí ni, ó gbà wípé lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run tó gbẹ́kẹ̀lé nǹkan míì, tí ó sì mọ hùwà bí, tó mọ fọwọ́ rẹ̀ ṣiṣẹ́ bí, tí èrò rẹ̀ ò jẹ́ èrò búburú, tí ẹ pé ọmọ tí ó ní lọ kò sí àní-àní tàbí ṣùgbọ́n, ó rí wípé kí ni, ọ̀rọ̀ Ọlọ́run wípé òun dọ̀ togotogo, gbogbo ènìyàn wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀ pé ológo ni ọ, wá sí ìlú ògo yẹn lò. Ọ̀rọ̀ Ọlọ́run tó sọ wípé èrò àlàáfíà lòun ní sí ọ, wàá rí pé òtítọ́ àtòdodo ni. Ó rí wípé kí ni, gbogbo èrò rere tọ́lọ̀ ní sí ọ yẹn, gbogbo ènìyàn wá sí ìmúṣẹ. Ọlọ́run tó sọ wípé òun ò mọ pa ọ́ mọ́ nígbà tó bá lọ, nígbà tó bá bọ̀, ó rí pé lóòótọ́ àti lódodo, ó rí pé gbogbo wọ̀nyí yóò mọ jẹ́ sí, yóò mọ wá sí ìmúṣẹ fún ọ, torí pé kò sí ibi tọ́ lọ tí ẹ jẹ́ pé ibi kan yóò dé bá ọ. Ó sì rí pé dájúdájú lóòótọ́ àti lódodo, òtítọ́ àti òdodo ni ọ̀rọ̀ Ọlọ́run tó sọ wípé lábẹ́ bó ti wù kó rí, kó lè mọ́ gbogbo èèyàn tó, ṣùgbọ́n nípa títí ẹ kì ìwọ kò ní ṣaláìní, bẹ́ẹ̀ ni kò ní lè mọ́, torí pé òun wà pẹ̀lú rẹ láti máa jẹ́ olùpèsè fún ọ nígbà gbogbo ní ọjọ́ gbogbo. So láti jẹ́ ẹni tí ó ń béèrè tó sì rí gbà lọ́wọ́ Ọlọ́run, o gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ń kíyèsí iṣẹ́ ọwọ́ rẹ̀. Mo gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń kíyèsí iṣẹ́ ọwọ́ mi. Láti jẹ́ ẹni tó ń ké pe Ọlọ́run tó sì rí gbà lójoojúmọ́, mo gbọ́dọ̀ mọ kíyèsí èrò ọkàn mi, àwọn nǹkan tí mò ń rò. O gbọ́dọ̀ mọ kíyèsí àwọn èrò tó ń rò, kó rí wípé kí ni, ire ni, kò sí ibi níbẹ̀, yálà sí ara àbí sẹ́rò mìíràn. Kó tó lè di pé wà á jẹ́ ẹni tí ń ké pe Ọlọ́run tí sì rí gbà, àbí kí mo jẹ́ kí n jẹ́ ẹni tí ń ké pe Ọlọ́run tí ń rí gbà, mo gbọ́dọ̀ mọ rí wípé kí ni, mo jẹ́ ẹni tí bí ẹ ti pè, tí ò gbẹ́kẹ̀lé ohunkóhun kan lẹ́yìn Ọlọ́run. Wípé àkíyèsí gbà wípé lóòótọ́ àti lódodo, Ọlọ́run nìkan ni Ọlọ́run, lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run sì tún ni. Kò sí agbára kankan níbi kankan mọ́ lẹ́yìn agbára Ọlọ́run. Kó tó di wípé ń gbẹ ké pe Ọlọ́run, tí Ọlọ́run sì mọ gbọ́, tí ó sì mọ rí ìdáhùn béèrè mi, àbí tí ó mọ rí ìdáhùn béèrè rẹ, o gbọ́dọ̀ rí wípé kí ni, o jẹ́ olóòótọ́ àti olódodo nínú gbogbo tí o ṣe. Mo jẹ́ olóòótọ́ àti olódodo nínú gbogbo tí mo ṣe. So ẹnì kọ̀ọ̀kan wa, a gbọ́dọ̀ rí wípé gbogbo nǹkan wọ̀nyí tí Ọlọ́run béèrè lọ́wọ́ wa, a gbọ́dọ̀ rí pé a ṣe. Tá a bá ti ṣe àwọn nǹkan wọ̀nyí, àti jẹ́ ẹni tí ó mọ rírẹ ayọ̀ gbà lọ́dọ̀ Ọlọ́run lójoojúmọ́. Ká tó béèrè, yóò sì mọ fi fún wa, yóò ti mọ dá wa lóhùn. Yẹn pé ká tó pè, yóò ti mọ dá wa lóhùn. Ká tó béèrè, yóò ti mọ fi lé wa lọ́wọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ tó wí. Àní sí lára wọn tí ọmọ dààmú, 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 dààmú títí kò rí pé yóò rí gbà. Òní ní ó rí wípé ìwọ gangan fúnra ara rẹ, òní nídìí pé kọ́ ọmọ sáré káàkiri, gbogbo ayé tó ń sáré káàkiri lọ sókè lọ sódò, lọ mọ rí wòlíì àgbà, lọ mọ rí wòlíì kékeré, lọ mọ rí wòlíì ọ̀tún, wòlíì òsì, tóun ṣe kí ni, bó ṣe ti lé wòlíì kan bọ́ọ̀lù kan lọ́mọ tí aládùn aláwo lẹ́rú ṣègùn lẹ́nu kan, gbogbo wọ̀nyí, ó rí wípé òun nídìí gbogbo nǹkan wọ̀nyí. Ohun kan tó kàn nídìí ni wípé kí ni, ta ni ẹni tọ́lọ́run fẹ́ lò fún gẹ́gẹ́ bí wòlíì rẹ̀, ọba tán. Tó bá sì jẹ́ ẹni tó jó nínú ìfẹ́ Ọlọ́run, ó rí wípé lọ́wọ́ kan lọ́lọ́run mú ọ pàdé rẹ̀, tó jẹ́ pé kò ní sí wípé ọ̀sẹ̀ mọ́ sọ wípé ṣé ó sì dájú pé eléyìí ni kí ni wòlíì mi. No, no, no. Ọlọ́run fúnra rẹ̀ ni ó fẹsẹ̀ rẹ̀ lé ọ̀nà lọ sọ́dọ̀ ẹni tí ẹ kó jẹ́ wòlíì rẹ̀. Ọ kó jẹ́ wípé yóò mú ẹni yẹn wá bá ọ, ọ̀kan ni. Ní kó jẹ́ pé ìwọ ló lọ bá, àbó òun ọkọ̀ wa bọ̀. Ó sì ṣe kó jẹ́ pé kí ni, kì í ṣe pé ẹni kìíní àti ẹni kejì nínú yín, ẹ lè nìkan lọ sọ́dọ̀ ẹnìkan, ṣùgbọ́n jẹ́ pé lọ́nà kan àbí lọ́nà mìíràn, Ọlọ́run mú kí ẹ pàdé ara yín àbí kí nǹkan kan kó dà yín pọ̀, tó fi jẹ́ wípé kí ni, ó fi lè mọ̀ wípé ohun tí ẹni tí ń jẹ́ wòlíì rẹ̀ ni àti ohun tọ́lọ́run fẹ́ kí ó jẹ́ ni. Ó sì pé tó bá sì ti pàdé rẹ̀ báyìí, àwọn nǹkan tó yẹ kó ṣe, tọ́lọ́run fẹ́ kó ṣe, Ọlọ́run yóò sì mọ ti pàṣẹ ni ẹ sọ fún ọ pé báyìí, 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 báyìí ni mo fẹ́ kó ṣe. Tí wọ́n náà bá sì ti gbọ́ tó ti gbà tó sì ń ṣe, ọkàn rí wípé wonderful, ìyanu, miracle ló kù tí ọ̀rọ̀ rẹ̀ ọmọ jẹ́ níwájú gbogbo ènìyàn wípé, ah, níbo ló gbé gbà? Táwọn kan bá ń bẹ tí wọ́n bá sọ pé àwọn ti parí iṣẹ́ lórí ayé rẹ̀, pé àwọn ti ṣe ọ́ pa, àwọn ti ṣe ọ́ jiná, kò sí ibi kankan tó fẹ́ lọ. Wọ́n yanu palẹ̀, wọ́n padà lura wọn kẹ́yìn nítorí pé kíni, ibi tí àwọn sọ pé àwọn sọ ọ́ sí yẹn, ó kúrò níbẹ̀, ó kọjá bẹ̀, ó tún lọ jìnnà débi wípé gan àwọn gangan fúnra wọn, wọ́n wá ọ wò ní lè rí ọmọ torí pé ọ̀nà rẹ̀ ti jìn. So yọ wá mú kí ìjà kan bẹ̀rẹ̀ láàrin wọn, wọ́n wá bẹ̀rẹ̀ sí lura wọn.
Wọ́n bẹ̀rẹ̀ sí para wọn, wọ́n bẹ̀rẹ̀ sí mu ẹ̀jẹ̀ ara wọn ní àmúyó bí ọtí wáìnì dídùn, wọ́n bẹ̀rẹ̀ sí jẹ ara wọn ní àjẹrun gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀. So gba Ọlọ́run gbọ́, jẹ́ ọlọ́wọ́ mímọ́, onínú funfun, oníwà rere, jẹ́ elérò rere, jẹ́ olóòótọ́ àti olódodo, mọ́ sí lára àwọn tí ń búra èké, àwọn tí ń búra ẹ̀tàn. Ó sì rí wípé kíni bó ṣe ké pe Ọlọ́run lórí ohun gbogbo tí ò ń fẹ́ yẹ, lọ́wọ́ kan lọ́lọ́run máa dá ọ lóhùn, yóò sì máa fún gbogbo tó fẹ́ fún ọ. Ju n tó ń béèrè lọ, Ọlọ́run yóò sì máa fi fún ọ. Agbára àti lè jẹ́ ọlọ́wọ́ mímọ́, elérò funfun, oníwà rere, olóòótọ́ àti ebúrẹ́ tí ń pè láti má jẹ́ ẹlẹ́tàn, Ọlọ́run yóò yọ̀ǹda rẹ̀ fún èmi àti ẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bá a ṣe ń ké pe Ọlọ́run ní orúkọ Jésù, yóò máa gbọ́ ti èmi àti tiẹ̀. Nítorí pé ọ̀rọ̀ rẹ̀ ni wípé ẹ ké pè mí, èmi ó sì dá yín lóhùn. Jésù náà sọ wípé ẹ béèrè, tẹ́ bá béèrè, a ó rí gbà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé fún títóbi àti agbára lórí ayé mi, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè gbọ́ ohùn rẹ, láti lè mọ kí ni àwọn àtúnṣe àti àwọn àkíyèsí mo gbọ́dọ̀ kíyèsí nínú ayé mi, láti jẹ́ pé ìgbàkúgbà tí mo bá ké pè ọ́, èmi ó lè mọ, ó lè mọ gbọ́ tèmi, èyí sì lè mọ rí ìdáhùn ìbéèrè mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Èyí fún títóbi rẹ, èyí fún àánú àti oore-ọ̀fẹ́ lórí ayé mi. Mo yìn ọ́ lógo, mo gbórúkọ rẹ ga, èyí fún ọ̀rọ̀ rẹ iyebíye tó tún fún mi láǹfààní láti lè gbọ́ lówùúrọ̀ yìí, àní fún ọ̀rọ̀ iyebíye tó tún fi bọ́ mi ní òwúrọ̀ yìí, fún tẹ́ iṣẹ́ agbára iṣẹ́ àánú ayé mi ní òwúrọ̀ yìí. Ògo, ìyìn, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ, ọpẹ́, ìyìn àtọgbọ́lá ní forúkọ rẹ. Ẹ̀mí àwọn wòlíì, bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn fún ìṣílẹ̀ tó tún ti ṣí mi níyè láti jẹ́ kí n mọ̀ kí ni àwọn àtúnṣe tí mo gbọ́dọ̀ ṣe ní ayé mi, kí ni àwọn nǹkan tí mo gbọ́dọ̀ kíyèsí ní ayé mi. Ìtọ́ ike ìgbàkúgbà tí mo bá ké pè ọ́, ìwọ yóò sì mọ gbọ́ tèmi, èmi ó sì mọ rí ìdáhùn ayọ̀. O ṣé Ọlọ́run alágbára, o ṣé Ọlọ́run atóbi jùlọ, o ṣé Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́. Èmi àìní ẹ̀mọ́ bẹ̀rẹ̀ àgbà gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn. Mo júbà rẹ, mo ṣe ọlọ́ba ọba ní orúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìfẹ́ látọ̀ fẹ́ mi, èyí tó jẹ́ pé ojoojúmọ́ ló ń tọ́ mi sọ́nà láti lè mọ̀ kí ni tó tún kù mí kù láti ṣe àti ìgbésẹ̀ tó kù mí kù láti gbé. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Èyí fún ìfẹ́ látọ̀ fẹ́ mi, èyí tó jẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo ni ìwọ ń tọ́ mi sọ́nà, ni ìwọ ń kọ́ mi àì láti lè mọ̀ kí ni àwọn ìgbésẹ̀ tó yẹ tó fún mi láti gbé, kí ni àwọn nǹkan tó yẹ kí n ṣe, àní láti lè mọ̀ ní òye nígbà gbogbo ní ọjọ́ gbogbo nípa àwọn ibi tó kù mí kù sí láti ṣe àtúnṣe, àbí àwọn ibi tó kù mí kù láti mọ kíyèsí, láti lè mọ̀ àìṣe mo gbàgbé mo yẹ níbẹ̀. Ọmọ ṣé Ọlọ́run ayé rẹ, bàbá gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún oore láti wọ́n ṣe ní ayé mi nígbà gbogbo, láti mọ kọ́ mi, láti mọ tọ́ mi, láti mọ darí mi, kébì ọmọ bá ṣe sọnù, kébì ọmọ bá ṣe dẹni ègbé, àti kébì ọmọ bá ṣe dẹni ìjákulẹ̀ kó níwájú rẹ tẹ. Bàbá, ọmọ ṣé o, ayé mo sọ wípé o ṣé, olóore ọ̀fẹ́ mo sọ wípé o ṣé, ìbẹ̀rẹ̀ àti òpin gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Títí lèmi ò mọ ìyàn, lèmi ò mọ gbórúkọ rẹ ga fún gbogbo rẹ láwọn ìgbà ayé mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣepé iṣẹ́ ìgbàlà rẹ nínú ayé mi ní ọ̀tun lójoojúmọ́. Ìjẹ́ pé ìwọ tuntun ṣe àṣepé ìgbàlà mìíràn láti mú kí ayé mi kó mọ fọ̀ nínú ògo, láti mú kí ayé mi kó mọ gbilẹ̀ nínú ògo, láti ṣe mi lẹ́ni tó ṣe kíni, tó ń tinú ògo kan bọ́nú ògo, inú ìgbéga kan bọ́nú ìgbéga lójoojúmọ́ nípasẹ̀ àwọn ọ̀rọ̀ rẹ wọ̀nyí, èyí tó fi ń bọ́ mi lójoojúmọ́ àti tó fi bọ́ mi ní òwúrọ̀. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Èyí fún àṣepé iṣẹ́ ìgbàlà rẹ rere tí ò ń ṣe ní ayé mi nígbà gbogbo, fún àṣepé iṣẹ́ ìgbàlà rẹ tó tayọ, tó lógo, tó tóbi tí wọ́n ṣe ní ayé mi nígbà gbogbo. Ìjẹ́ pé ìwọ tó ti ṣe ní òwúrọ̀ yìí, àyè láti mú kí ayé mi kó mọ fọ̀ nínú ògo, láti mú kí n jẹ́ ẹni tó ń sọ̀rọ̀ nínú ògo, tó ń pàṣẹ nínú ògo, tó ń rìn nínú ògo, àyè tó ti inú ògo kan bọ́nú ògo, inú ìgbéga kan bọ́nú ìgbéga, inú ìṣeré kan bọ́nú ìṣeré kan, inú ọlá bọ́nú ọlá, èyí tó jẹ́ pé àní nígbà gbogbo lọ́jọ́ gbogbo, èmi yóò fi bọ́ lékè sáà, èmi ò fi ní wà lọ́la. Olúwa, ọmọ ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mímọ́. Ẹ̀mí àwọn olè, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ o. Mo sọ pé tirẹ̀ ní ògo, bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ìwọ tí kì í pé ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni tí kì í fẹ́ fi gbẹ, mo sọ wípé o ṣé. Èyí fún gbogbo ọ̀nà tó bá ń gba ògo àti ìnira ayé mi, àyè láti mọ ṣàṣepé àyọ̀ṣẹ́ ìgbàlà ní ayé mi lágbà gbogbo, láti mọ mi pọ̀ sí agbára rẹ ní àṣẹ ní ìmísí ẹni tọ́ ní kọ́ni rẹ. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mímọ́, àti lọ gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Olúwa Ọlọ́run àánú, àánú rẹ ni mo béèrè fún, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run àánú, ìwọ tó lè dáríjì rẹ ká lè bọ́ bẹ̀rù rẹ ó, mo béèrè fún ìdáríjì ní orúkọ Jésù, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Bàbá, àánú ni mo béèrè fún Ẹlẹ́dàá, àánú ni mo béèrè fún Atóbi jùlọ, àánú ni mo béèrè fún Ọlọ́run ọ̀gá ògo ní orúkọ Jésù Kristi. Bàbá ìmọ̀, ṣàánú fún mi o, ẹ dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi o, dárí gbogbo ìrékọjá mi jì mí, ṣàánú fún mi, dárí gbogbo tí ṣàṣírí mi jì mí ní orúkọ Jésù Kristi. Bàbá, ní gbogbo tí ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ àtàṣírí mi náà, bàbá, ṣàánú fún mi, dárí gbogbo tí ṣàṣírí àti ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọ̀yà, nínú àánú àti oore ọ̀fẹ́ àti ọlọ́tọ̀ ga jùlọ, bàbá, dáríjì mi, sọ mi di mímọ́ nínú rẹ̀. Ọ̀yà, dáríjì mi, ọ̀yà, sọ mi di mímọ́ nínú rẹ̀, dáríjì mi, àní sọ mi di mímọ́ nínú rẹ̀. Ní gbogbo tí ṣe kọjá ẹ̀ṣẹ̀ àtàṣírí mi náà, ọ̀yà, sọ mi di mímọ́ rẹ̀ bàbá ta. Àní àánú ni mo béèrè fún, bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ṣàánú fún mi nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ àti ṣe òun fẹ́ rẹ tó wà tó dúró títí láéláé. Ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ Jésù tó ṣàn ní Káfárì fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó ṣàn ní Káfárì fi pa gbogbo tí ń ṣàkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ àtàṣedéédé mi nù pápátá. Gbogbo tá a kọ nípa mi níbi ní búburú, ẹ̀jẹ̀ Jésù tó ṣàn ní Káfárì á fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣàn ní Káfárì, kí ni gbogbo àwọn nǹkan tó wà nínú ayé mi àbí àwọn nǹkan tí mo ṣe tí ò fògo fún Ọlọ́run alààyè? Kí ni gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá, iṣẹ́ ìkà àwọn ẹni bí ẹni búburú nínú ayé mi? Ó yá, fi fa àwọn tuntun gbogbo nínú ayé mi, kí gbogbo ẹ̀ kó sì jẹ́ jíjó oorun túútúú láì kò síbi kankan kọ́ gbọ́dọ̀ ní pàtàkì lórí ayé mi mọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ẹ̀jẹ̀ Jésù tó ṣàn ní Káfárì níbi gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níwájú ènìyàn gbogbo, àmọ́ fi dá mi láre. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, mo béèrè fún bàbá láti òkè láti orí tẹ̀mí mọ́ wá nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìfẹ́ àti ṣe òǹfẹ́ rẹ̀, nítorí ṣe òǹfẹ́ àtàánú rẹ̀ tó wà tó dúró títí láláì yẹn. Ẹ̀jẹ̀ Jésù tó ṣàn ní Káfárì, ó yá, fi wẹ̀ mí mọ́ o, ó yá, fi sọ mi di mímọ́, àní fi wẹ̀ mí mọ́, àní fi sọ mi di mímọ́. Àní kí ni gbogbo àwọn nǹkan tí ò fògo fún Ọlọ́run alààyè nínú ayé mi, àní tí mò ń ṣe àbí tí mò ń wúni wá, àbí nínú àwọn èrò mi, àbí nínú àwọn ọ̀rìn mi, àní nínú gbogbo nǹkan yòówù kó wù kí lè mọ̀ ṣe, ìjẹ́ ẹ̀jẹ̀ Jésù tó ṣàn ní Káfárì mo béèrè fún o, ó yá, fi palẹ̀ gbogbo wọn mọ́, fà àwọn tuntun gbogbo kó nu ayé mi, ó yá, dáná sun wọn. Àní palẹ̀ gbogbo wọn mọ́, fà àwọn tuntun gbogbo kó nu ayé mi, ó yá, dáná sun wọn. Ẹ̀jẹ̀ Jésù tó ṣàn ní Káfárì, ó yá, palẹ̀ gbogbo wọn kó nu ayé mi, kó dáná sun wọn. Ọ̀kan kò gbọdọ̀ ní pátágbára lágbára lórí ayé mi mọ́ ní orúkọ Jésù Kristi. Àní ẹ̀jẹ̀ Jésù tó ṣàn ní Káfárì, ó yá, àní fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Kí ni gbogbo tí ń ṣe àkọsílẹ̀ bí búburú àìdára yóò kó ta lè kọ nípa mi sẹ́? Ẹ̀jẹ̀ Jésù tó ṣàn ní Káfárì, á fi pa gbogbo ẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣàn ní Káfárì á pa gbogbo ẹ̀ rẹ́ sẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó ṣàn ní Káfárì á fi pa gbogbo ẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣàn ní Káfárì á pa gbogbo ẹ̀ rẹ́ pápátá. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ bàbá, àyà ẹ̀jẹ̀ Jésù tó ṣàn ní Káfárì fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ gbogbo kí kọ nípa mi ní ibi ní búburú ní àìdára pápátá ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àní ẹ̀jẹ̀ Jésù tó ṣàn ní Káfárì mo béèrè fún ọ. Àní nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ yá fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, nínú ìrìnàjò ayé mi gbogbo pátá ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àdìmọ̀ dá mi láre. Àní ní orúkọ Jésù Kristi, àwọn dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣàn ní Káfárì, nípa ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́, ọ̀yá mọ̀ dá mi láre nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, nínú gbogbo tí wọ́n ṣe níwájú ènìyàn gbogbo ní orúkọ Jésù, ọ̀yá mọ̀ dá mi láre. Bàbá, ọ̀yá mọ̀ dá mi láre, ọ̀yá mọ̀ dá mi láre. Ọlọ́run oore ọ̀fẹ́, Ọlọ́run àánú, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, àmọ̀ fi dá mi láre nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo sẹ́. Àyà nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, ọ̀yá mọ̀ dá mi láre. Ìjẹ́ mo béèrè fún àní ẹ̀jẹ̀ Jésù Kristi, ọ̀yá fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́, ọ̀yá fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Kí ni gbogbo tí ọ̀dà tí òfògo fọlọ́dà yìí, àyà kó di pípa ẹ̀kọ́ bàtà, àyà kó di fàtú, kó di parun kó lu ayé mi, àyè kó sì di mọ́ ọkọ̀ gbọ́dọ̀ ní pàtàkì ayé mọ́. Gbogbo àkọsílẹ̀ búburú àkọsílẹ̀ akọ nípa mi, ọ̀yá àdìbò bá kó di parí pátá lẹ́kùn síbi kankan. Olùwà tí orí ògùn àti ológo ya, ẹ̀jẹ̀ Jésù àfi wẹ̀ mọ́, ọ̀yá fi sọ mi di mímọ́, ọ̀yá fi dá mi láre ní gbogbo ọ̀nà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè mọ jẹ́ ọlọ́wọ́ mímọ́, aláyà funfun àti bẹ́ẹ̀ ni elérò olótìtọ́ àti olódodo, èyí tí èmi fi ní mọ gbé, tí èmi fi ní gbójú mi sókè sí ohun asán bí kò ṣe pé ìfẹ́ rẹ àti ìjọba rẹ. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, bàbá ya gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, ayérayé gbé wọ̀ mí lódìdí. Àjùlọ bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Nígbà gbogbo ní ọjọ́ gbogbo, wá mú mi pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ. Èyí jẹ́ pé ní ojoojúmọ́ àyè mi ò lè mọ kíyèsí ipa àti ọ̀rọ̀ àti ìṣe mi nígbà gbogbo. Ìtọ́wọ̀ mi ò fi lè mọ jẹ́ mímọ́ nígbà gbogbo. Èyí tí mi fi mọ jẹ́ ọlọ́wọ́ mímọ́ nígbà gbogbo níwájú rẹ̀ àti níwájú ènìyàn gbogbo. Èyí tí mi fi mọ jẹ́ aláyà funfun nígbà gbogbo ní ọjọ́ gbogbo, nígbà gbogbo níwájú rẹ̀ àti níwájú ènìyàn gbogbo. Èyí tí mi fi mọ jẹ́ olóòótọ́ àti olódodo nínú gbogbo pátá, àì níwájú rẹ̀ àti níwájú ènìyàn gbogbo. Èyí tí mi fi ní síra àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé wọn lé ohun asán tí ò nítumọ̀, àlẹ́yìn ìwọ Ọlọ́run alààyè nìkan ṣoṣo àti gbogbo tí ń ṣe ọ̀rọ̀ rẹ àti ìgbẹ́kẹ̀ àti agbára rẹ. Bàbá, ọ̀yà kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Àyà kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún, gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún, gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún, bàbá, gbé wọ̀ mí lódìdí. Nígbà gbogbo ọjọ́ gbogbo ní gbogbo ayé mi, àní kí ìrìn àjò mi àti ìgbésẹ̀ mi nígbà gbogbo ọjọ́ kó lè mọ jẹ́ pípé, àní mímọ́ àti ire àti àlàáfíà nígbà gbogbo. Ọ̀yà kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi o, àní tirẹ̀ lèmi ò mọ̀ ṣe, èmi ò ní ṣe tẹlòmíràn. Ìwà mímọ́, ìwà mímọ́ àti ìwà rere mi yóò mọ pọ̀ sí, yóò mọ lékè sí lójoojúmọ́. Nígbà tí àwọn ìwà búburú tí ò fògo fún Ọlọ́run alààyè yóò mọ jìnnà sí ayé mi lójoojúmọ́ nígbà gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, ayérayé gbé wọ̀ mí lódìdí. Àjùlọ bàbá àgbà, ọ̀yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ọ̀yá kún mi fún agbára rẹ, ọ̀yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ojú ayé mi sẹ́, àní èmi ọmọ pọ̀ ní àkọ́tọ̀ ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ. Ìjẹ́ pé ìwà rere, ìwà òtítọ́, ìwà mímọ́ ni, ìwà àlàáfíà, àní láti mọ gbilẹ̀ nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ, nínú àná rẹ, nínú ìtọ́ni rẹ, nínú ìkọ́ni rẹ, nínú ọ̀rọ̀ rẹ, nínú òdodo rẹ, àní yóò fi mọ pọ̀ sí, mọ gbilẹ̀, yóò sì mọ gbòòrò sí ní ojoojúmọ́. Àní láti mọ tí ó lóòótọ́ àti òdodo níwájú, èmi yóò fi mọ pọ̀ sí, mọ gbilẹ̀ sí, mọ gbòòrò sí ní ojoojúmọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní gbogbo tí ń ṣe ìwà búburú àti ìwà tí ò dáa tí ò fògo fún Ọlọ́run ààrẹ, ìgbà gbogbo yóò mọ jìnnà sí ayé mi pátá. Àní yóò mọ tí owó ìyàwó àti ìgbà ayé ní ojoojúmọ́, ní ọ̀tún ní ojoojúmọ́. Bàbá, ọ̀yá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, ọ̀yá kún fún agbára rẹ. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, gbé wọ̀ mí lódìdí. Nígbà gbogbo lọ́jọ́ gbogbo gbogbo ọjọ́ ayé mi sẹ́, àìní èmi ó mọ pọ̀ sí, èmi ó sì mọ gbòòrò sí, èmi ó sì mọ gbilẹ̀ sí níwájú rẹ, nínú ìwà rere, nínú òtítọ́, nínú òdodo. Àní mọ gbilẹ̀ nínú ìwà mímọ́, nínú ìwà rẹ̀lẹ̀, nínú ìwà tó fògo àti fún Ọlọ́run alààyè. Ìjẹ́ pé ìwà búburú gbọ́ra gbogbo, èyí tó fògo fún àti ìwà tí ò dáa àti àwọn èrò búburú, àní kò ní ráyè wáyé bó ti wù kó yóò mọ jìnnà, yóò mọ sá, yóò mọ dàwátì nígbà gbogbo ní ọ̀tún ayé mi, ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ ni. Ṣùgbọ́n ní rere, àní yóò mọ di rírí nígbà gbogbo ní ayé mi ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, yóò sì mọ gbòòrò, yóò sì mọ gbilẹ̀ sí. Àní kún fún ẹ̀mí mímọ́ o, Olúwa kún fún agbára rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen.
Amen.
Káwọ́ méjèèjì sókè. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí tí èmi ò fi lè mọ rí, èmi ò fi lè mọ ké pè ọ́, tí èmi ò sì mọ rí ìbùkún àti ojú rere àti òtítọ́ rẹ gbà ní ojoojúmọ́. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí jẹ́ pé nígbà gbogbo tèmi bá ń ké pè ọ́, ìjẹ́ pé pẹ̀lú ìtara pẹ̀lú èmi lè máa ké pè ọ́, tèmi bá sì ń ké pè ọ́, èmi ò lè máa rí ìbùkún àti òtítọ́ àti òdodo rẹ̀ àti ire rẹ̀ gbà nígbà gbogbo ní ojoojúmọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa, kún mi fún iná ẹ̀mí àti agbára rẹ̀ ayérayé. Àtòjọ, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní orúkọ Jésù. Kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ̀. Àtò àjùlọ o, èmi àní ìmọ̀ bẹ̀rù. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, èmi ò mọ̀ pọ̀ ní àkọ́tọ̀ ọgbọ́n, ìmọ̀ àti àtìmísí rẹ̀. Àyè láti mọ ké pẹ̀lú àìsí láṣà rẹ̀. Àyè bí bá ṣe ké pẹ̀lú nígbà gbogbo ní ọjọ́ gbogbo, èmi ó sì mọ rí ìbùkún àti ojú rẹ̀ àti ìrànlọ́wọ́ àti àánú rẹ̀ gbà ní ojoojúmọ́. Bẹ́ẹ̀ ni òtítọ́ àti òdodo rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àyè láti lè mọ pọ̀ ní agbára àti ní ipá àti ní ọgbọ́n àti ìmọ̀ tó yẹ àti tàrà láti lè mọ ké pẹ̀lú àìsí láṣà rẹ̀. Àyè láti mọ béèrè okòwò tí mo fẹ́. Ìjẹ́ pé bẹ́ẹ̀ bá sì ti ń béèrè, èmi ò mọ orí wọn gbà. Àní òtítọ́ àti àti ìbùkún àti gbéga sí oríire rẹ̀ láti orí tèmi nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Èyí náà ẹ̀mí àti lè mọ ké pẹ̀lú àìsí láṣà rẹ̀ àti láti lè mọ rí gbogbo béèrè gbígbà níwájú rẹ̀, àìlọ́dọ̀ rẹ̀ láti orí kèmí wọn, láti lè mọ rí ìbùkún àti òtítọ́ àti òdodo àti ire gbà. Olúwa, gbé wọ̀ mí lódìdí. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Àyà kún mi fún ẹ̀mí mímọ́. Àti yọ kún mi fún ẹ̀mí mímọ́. Àìní ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, gbé wọ̀ mí lódìdí. Àìní tí mo fi lè mọ ipò ní ipa àti agbára lójoojúmọ́ ní ọ̀tun. Àìní tí mímọ́ gbogbo tí ó bá ti ké pè ọ́, àìní mi ó ti mọ rí ìdáhùn béèrè mi gbà. Àìní látọ̀dọ̀ látòrí tẹ̀mí mọ́ wa. Àìní tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni. Àìní láì mú ní akara àti ìjọwọ́ kan dání. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, nínú rẹ̀ sọ mí di iná àti àrá, èyí tí ń run gbogbo ọ̀tá àti agbára wọn àti gbogbo iṣẹ́ wọn àti ìkórajọpọ̀ wọn àti ìgbìmọ̀ wọn run lójoojúmọ́. Sọ mí di àpáta ìdìgbòlù nínú rẹ̀, èyí tí ẹ pé gbogbo ẹni tó bá kọlù mí á fọ́ tútù, èyí tí má sì kọlù á lọ lùlù. A ò gbọ́dọ̀ sinmi láti máa béèrè fún àkọ́tún agbára. A ò gbọ́dọ̀ sinmi láti máa jẹ́ iná àti àrá. A ò gbọ́dọ̀ sinmi láti jẹ́ àpáta ìdìgbòlù. Gẹ́gẹ́ bí Ọlọ́run sì fìdí múlẹ̀ pé òun ni àpáta. So ẹni tó bá ń gbénú òun, òun náà ti di àpáta. Nítorí pé kí ni? Ọ̀tá ò fìgbà kan sinmi. Ojoojúmọ́ ni wọ́n ń gbé ogun tuntun dìde. So tó bá sì ti jẹ́ iná àti àrá, ìgbà tí wọ́n bá gbógun yẹn dìde, ó lè dáná sun gbogbo ogun yẹn. Àwọn gangan ó lè dáná sun wọn, ìjọba wọn ó lè mọ jó wọn run. Tí wọ́n bá sì di àpáta ní Ọlọ́run náà, ó rí wípé kí ni? Gbogbo àti wọ́n bá kọlù, wọ́n mọ̀ fọ́ tútú. Tí wọ́n bá ta ọfà, orí ara wọn náà ni wọ́n mọ̀ fi gbé ọfà yẹn. Yẹn pé àwọn tí wọ́n ta ọfà yẹn, àwọn náà lọ́fà yẹn mọ̀ wọlé sí wọn lára. Yẹn wá di back to sender, ibi padà sórí níbi, àṣàṣe padà sórí alásàṣe, èpè padà sórí elépè, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìdí tó jẹ́ pé ó ṣe pàtàkì láti ṣe kíni, láti mọ̀ pọ̀ ní ipá àti agbára nínú Ọlọ́run rẹ̀, láti jẹ́ iná àti àrá jónirun. So eléyìí láì sinmi àti láṣẹ lọ gbọ́dọ̀ mọ gbàdúrà yìí. Jésù ò sinmi àti kò sinmi, kò sì sáré láti mọ gbàdúrà. Àdúrà tá a sọ pé Jésù ló ń gbà lójoojúmọ́, kì í ṣàdúrà wípé Olúwa bùkún mi, àdúrà wípé ogun ọ̀tá ò gbọ́dọ̀ borí mi ni. Ẹ wo, ẹ jẹ́ ká wò ó, Sátánì gbógun ti ọ̀tá gbógun rẹ̀ àti ìlóyún rẹ̀ tí Sátánì àti ọ̀tá àtàwọn ìka ènìyàn tí wọ́n ti ń dọdẹ Jésù títí bí Jésù ṣe ṣẹ́gun wọn tó, tá a tún tẹ̀síwájú, wọ́n tún dìde ogun mìíràn títí a tún fi nínú oyún, ìgbà tá a tún bí bákan náà, nígbà tó tún dàgbà náà bákan náà a tún gbógun tì, nígbà tó tún lọ sí lẹ́yìn àwọn nínú àgì tó tún lọ gbà 40 ọ̀sán dúró. So títí ó tún dórí igi àgbélébù, wọ́n tún gbógun tì, wọ́n tún lọ sí wọ́n tún dẹ́yìn lẹ́yìn rẹ̀, kó lè bá mọ̀ wípé àwọn ọ̀tá wọn iṣẹ́ ní tí èèyàn mọ́ sinmi fún, èèyàn mọ́ gbáradì ní ọ̀tún fún wọn ni, èèyàn mọ́ gbáradì ní ọ̀tún fún wọn ni. So wọ́n sọ lè kí ìrẹ́ kó lè bá a ṣe, kó lè bá a mọ̀ pé kì í sọ̀rọ̀ àwàdà. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo fẹ́ di iná àti àrà nínú rẹ pátápátá, èyí tí ń run ọ̀tá àti gbogbo agbára wọn, tí ń jó wọn tẹ́rútẹ́rú. Mo fẹ́ di àpáta ìdìgbòlù nínú rẹ pátápátá, èyí jẹ́ pé gbogbo ẹnikẹ́ni tó bá kọlù mí á fọ́ tútù, èyí tó má sì kọlù á sì mọ lòlòlò. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ pátápátá. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, sọ mí di iná àti àrá àjónirun, sọ mí di àpáta ìdìgbòlù nínú rẹ pátápátá fún gbogbo àwọn ìkà níbi pátápátá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àní mo fẹ́ di iná àrá àjónirun pátápátá nínú rẹ ṣe ju ti àtẹ̀yìnwá lọ, láti mọ ọrùn gbogbo tí ń ṣe ọ̀tá àti àwọn ìkànnì àbí búburú àti gbogbo agbára wọn pátá tẹ́rútẹ́rú, ìjọba mọ ìgbé wọn wá àti kórajọpọ̀ wọn pátápátá. Àní mo fẹ́ di àpáta ìdìgbò nínú rẹ, àní tó pé wọ́n ní àpáta ayérayé, ìjẹ́ pé ẹnikẹ́ni bá kọlù bá fọ́ sóyè kí tó bá sì kọlù láti òlòlò. Èmi náà fẹ́ di àpáta ìdìgbò nínú rẹ o, ìjẹ́ pé gbogbo ẹnikẹ́ni tó bá kọlù kó mọ fọ́ sóyè kí má sì kọlù àyè kó sì mọ lòlòlò nígbà gbogbo ní ọjọ́ gbogbo, jẹ́ pé gbogbo ìgbésẹ̀ kí ìṣẹ̀ tí wọ́n bá gbé nípa mi níbi níbi gbogbo kò wù kó jẹ́ àbí wọ́n ti wọ́n àní orí àwọn ló fi mọ̀ ọ̀rọ̀. Ìdí mo ṣe ké ní orúkọ tó ṣe akọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, àyà kọ́ mi fún lẹ́mìí àti agbára rẹ̀, àjọ kọ́ mi fún lẹ́mìí àti agbára rẹ̀, ẹlẹ́dàá kọ́ mi fún lẹ́mìí àti agbára rẹ̀, mímọ́ mímọ́ jọ ya kọ́ mi fún lẹ́mìí àti agbára rẹ̀, ìwọ Ọlọ́run àmọ́ ya kọ́ mi fún lẹ́mìí àti agbára rẹ̀, ọ̀yà nínú rẹ̀ sọ mi di iná àrá àti àpáta àti gbogbo àdúró nínú rẹ̀ pápátá, àìní láti mọ ojú ọ̀run gbogbo tí ṣiṣẹ́ ọ̀tá àwọn kàdé àbí ebúrú àtàwọn àwọn ìkànnì àti sátánì àtàrí kérékèrè láti mọ lọ̀ wọ́n lóló, láti mọ kọlù, láti mọ lọ̀ wọ́n lóló. Bàbá, kọ́ mi fún lẹ́mìí mímọ́, Olúwa kún fún agbára, ọ̀yà kún fún lẹ́mìí mímọ́, Olúwa kún fún agbára. Èyí lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, ọ̀yà gbé wọ̀ mí lódìdí. Èyí lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lódìdí. Àyè lẹ́mìí mímọ́ àti agbára mo béèrè, bàbá gbé wọ̀ mí lódìdí. Láti wà kọ́ mi fún lẹ́mìí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún lẹ́mìí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀ sẹ́yìn orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, kí ìdí ẹ̀rù àti jìnnìjìnnì ńlá fún gbogbo àwọn ẹni bí ẹni gbogbo àwọn ẹ̀ka ènìyàn gbogbo. Tó bá tí ì di ẹ̀rù àti jìnnìjìnnì fún àwọn ẹni bí, mọ̀ wípé kí ni àti gba ẹ̀tọ́ rẹ padà yóò nira. Tó bá tún wá rí gbà, pẹ̀lú ìnira ló fi mọ̀ lò, nítorí pé kí ni, gbogbo àtọ́ bá ti fẹ́ ṣe rere kan, wọ́n mọ̀ dúnkokò, wọ́n mọ̀ halẹ̀ mọ́, Wọ́n mọ̀ bá ọ fa wàhálà. Ṣùgbọ́n tó bá ti di ẹrù àti jìnnìjìnnì fún wọn, ibi tí wọ́n ti gbé ń gbé ìgbésẹ̀ ibẹ̀ gangan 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 làwọn gangan ti kára wọn, wọ́n ti mọ di òkú. Wọ́n wà jẹ́ tẹ́ pé kí ni wọ́n mọ wòrán sẹ́lọ̀ kan ọ̀n gbọ́ ẹ̀rí olórí burúkú, olórí kẹ̀sìkẹ̀sì, nítorí pé wọ́n ti rí wípé àwọn ò lè kápá rẹ̀. So wọ́n àmọ́ sọ di, wọ́n àmọ́ fi okọ̀ tí èso kọ̀ rẹ̀, wọ́n mọ̀ fi pè ọ́ ìtí kò sì lè sìn kankan ní ara rẹ̀. So fún ìdí èyí, fi ìtara gbàdúrà, ìkáwọ́ méjèèjì sókè. Olúwa, kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. Ayérayé, kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. Nínú rẹ̀ kí wá di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì fún gbogbo àwọn ẹni bí àwọn nǹkan ènìyàn Sátánì àtàríkiri rẹ̀ gbogbo pátápátá. Àdúrà rẹ̀ dọ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ayérayé, kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. Àjùlọ, kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. Àní nínú rẹ̀, Olúwa, kí wá di ẹ̀rù àti àpá àti jìnnìjìnnì ńlá pátápátá, àní fún gbogbo àwọn ẹni bẹ́ẹ̀ gbogbo pátápátá, àní ju ti àtẹ̀yìnwá lọ. Olúwa, àní kí wá di ẹ̀rù àti jìnnìjìnnì pátápátá nínú rẹ̀ sẹ̀. Àyè kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ sẹ̀. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lódìdí. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ ni mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lódìdí. Àjùlọ, kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. Àní nínú rẹ̀ pátápátá ju ti àtẹ̀yìnwá lọ, ọ̀yá kí di ẹ̀rù, àní kí di jìnnìjìnnì náà, àní kí di ẹ̀rù, àní kí di jìnnìjìnnì náà sẹ̀ fún gbogbo àwọn ìka ènìyàn, fún gbogbo àwọn ẹni bí àwọn ènìyàn, fún gbogbo àwọn ènìyàn burúkú pátá. Láì kò sí ibìkan, ọba sọ mi di ẹ̀rù ńlá nínú rẹ̀, ọ̀yá sọ mi jìnnìjìnnì nínú rẹ̀. Èyí mo ṣe kí ó ní orúkọ tó yà kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ sẹ̀. Àyà kọ́ mi fún iná Ẹ̀mí àti agbára rẹ̀. Àyà kọ́ mi fún iná Ẹ̀mí àti agbára rẹ̀. Àní kí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá ní pátápátá, àní fún gbogbo àwọn ìka ènìyàn, fún gbogbo àwọn ibi Sátánì àtàríkì rẹ̀ gbogbo ìjọ pé nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ibikíbi tá a ti gbé ń gbóhùn mi àti tá a ti gbé gbórúkọ mi, àní ẹ̀yọ́ wọn gbọ́kọ̀ tí wọ́n mọ̀ dàbí òkú. Olúwa, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ àti àwọn àti agbára wọn. Àní ibikíbi tá a ti gbé gbóhùn mi àti gbé gbórúkọ mi, àní wọ́n mọ̀ dàbí òkú. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Mo ló kún fún agbára rẹ̀ láti Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ̀ sí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ìpín mi, ògo mi, ìbùkún mi, ó yá, kí n bẹ̀rẹ̀ sí ní rí gbogbo wọn gbà láì mú ìnira kankan dání. Kí n bẹ̀rẹ̀ sí ní gba gbogbo wọn padà láì mú ìnira kankan dání. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ohun gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi, ó yá, kí n bẹ̀rẹ̀ sí ní rí gbogbo wọn gbà pátápátá láì kù ẹyọ kan. Àdúrà rẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún bàbá. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo béèrè fún Ẹlẹ́dàá ayérayé. Bàbá, kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. Àjùlọ, kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. Ohun gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ohun gbogbo tí ń ṣe ìpè mi, ohun gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ohun gbogbo tí ń ṣe ògo mi, àyíkọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi pátápátá báyìí láì mú ìnira àti ìdíwọ́ àti àtakò kankan dání. Àyíkọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi, àyíkọ́ sì mọ̀ di ilé pàpà ní orúkọ Jésù Kristi. Ó yá, kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ bàbá. Àyíkọ́ mi fún iná Ẹ̀mí àti agbára rẹ̀. Àyà kọ́ mi fún iná Ẹ̀mí àti agbára rẹ̀. Àyí ní gbogbo ọ̀nà, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpè mi àti ire mi, ilẹ̀ mi, ògo mi àti iṣẹ́ rere wá gbogbo, àyí àwọn iṣẹ́ àti iṣẹ́ mi àti ìgbéga mi, àyíkọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi pátá láì múra padà. Àyíkẹ́ bẹ̀rẹ̀ sí ní gba gbogbo ẹ̀ padà báyìí láì múra kan dání. Àyíkẹ́ bẹ̀rẹ̀ sí ní gbogbo ẹ̀ padà báyìí láì múra kan dání. Àyíkẹ́ bẹ̀rẹ̀ sí ní gbogbo ẹ̀gbà pátápátá láì múra kan dání, láì múra kan dání. Àyíkọ́ sì mọ̀ di lílò fún mi pẹ̀lú. Òyà, iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo béèrè fún agbé wọ̀ mí lódìdí. Àyà iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo béèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o bàbá, gbé wọ̀ mí lódìdí. Àyà kún fún Ẹ̀mí Mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún Ẹ̀mí Mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún Ẹ̀mí Mímọ́. Àyà kún fún agbára rẹ sẹ láti ọ̀rọ̀ bàbá, kún fún Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ. Ohun gbogbo tí ń ṣe ilẹ̀ mi, àyè gbogbo tí ń ṣe ìpín mi àti mi àti ògo mi, ìgbéga mi, ìbùkún mi, àyè kí n bẹ̀rẹ̀ sí gbogbo ẹ̀ pápá pátá, àyè gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di gbogbo àfún pápá báyìí, àyè kí n sì mọ́ rí gbogbo wọn láì mú ní aka àti ìwọ́n kan dání. Bàbá, kún mi fún Ẹ̀mí àti agbára rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, nígbà tí àròkọ bá roko lọ, tó dáko lọ, tó ṣe gbogbo ẹ̀ tán, ohun tí wọ́n ń retí náà ni pé kóun ò kórè ayọ̀. Nígbà tí àkókò kórè bá tó, àkókò ìkórè tí ẹ lọ wà yìí, àkókò ìkórè tèmi ni mo wà yìí. Ẹnì kọ̀ọ̀kan wa, ó ti tó àkókò fún wa láti mọ kórè. So káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún láti mọ kórè ayọ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo. Ìkórè ayọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ìgbéga, ògo, ọlá àti wà àti ṣe rere rẹ. Olúwa, gbé wọ̀ mí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi. Bàbá, àkókò ìkórè mi nìyí o. Àyè láti mọ kórè ayọ̀, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àyè tó dẹ̀ ṣe kọ́lá ní akórè àṣìlẹ̀, ìkórè ayọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti àti ìborí rẹ̀, ìbùkún láti òkè wá. Èyí ni mo ṣe ké o ní orúkọ Jésù Kristi. Mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti ọ̀yà gbé wọ̀ mí lódìdí. Àyè ń béèrè fún iná ẹ̀mí mímọ́ àti ọ̀yà gbé wọ̀ mí lódìdí. Àyà kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe, àti lọ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní gbogbo ọ̀nà. Ọ̀yà kí n jẹ́ tó bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ kí n bẹ̀rẹ̀ sí ní kó báyìí, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ kí n bẹ̀rẹ̀ sí ní kó báyìí ní orúkọ Jésù Kristi. Àyè kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ àyè lọ́pọ̀lọpọ̀ ní orúkọ Jésù Kristi. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àyè kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ nígbà gbogbo, ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi. Àyè dúró àti gbogbo nínú gbogbo tí wọ́n máa ṣiṣẹ́. Ọ̀yà kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ èyí àyè tó láì sọ́kọ̀ ní akórè àṣẹ tó bẹ̀ tí kì í ṣe láti gbà kórè ayọ̀ àìní ọ̀pọ̀lọpọ̀ láì tó láì ṣe lọ́kùn, èyí tó bẹ̀ tí ò ṣe láti gbà, èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti ìgbéra rẹ̀ àti gbogbo tíṣẹ̀ ìborí rẹ̀, ìbùkún kí láti òkè wá. Bàbá, kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀ ṣe. Àyà kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀. Ìkórè ayọ̀ àìkọ́ bẹ̀ sí di kíkó fún mi nípa agbára àti àṣẹ rẹ̀. Èyí tó lọ́kọ̀ àṣẹ rẹ̀, àìkórè àìkọ́ bẹ̀ sí di kíkó fún mi nípa agbára àti àṣẹ rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ní àìtó láì ṣe kọ́lá ní ọkọ̀ àṣẹ tó bẹ̀ sí kò sẹ́ra ìgbà débi pé àmọye gba àwọn ènìyàn àìlọ́nà gba àwọn ènìyàn, wọ́n mọ jàǹfààní nínú rẹ̀. Ayé tí wọ́n lọ́sìn mọ ìgbà yí padà rere, ayọ̀ wọ́n sì mọ kó láti mọ súnmọ́ wọn, láti mọ gbọ́ Ọlọ́run ara rẹ̀, láti mọ ìyá, láti mọ gbórúkọ rẹ̀ ga. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àtagbára rẹ̀. Ẹ̀yà kí n bẹ̀rẹ̀ kíkiri ìkórè àìkọ́ bẹ̀rẹ̀ sí dá sí ọ̀run fún láti mọ kó báyìí. Àìkí bẹ̀rẹ̀ sí ní kórè àìlọ́pọ̀lọpọ̀ lẹ́yìn tó láì ṣe kọ́lá ní ọkọ̀ rẹ̀ sílẹ̀ nípa agbára àti àṣẹ, nípa oore ọ̀fẹ́, nípa àánú rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Jésù sọ wípé béèrè, a ó sì fi fún yín. Wọn náà béèrè orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, ìbéèrè mi nìyí o. Ọ̀run ṣe rere gbogbo tí kò ṣí fún mi, ọ̀run gbéga gbogbo tí kò ṣí fún mi, gbogbo tí ń ṣílẹ̀kùn ṣe rere ayọ̀ gbéga àníjó kò ṣí fún mi. Ayé mi ò tún gbọdọ̀ wà bákan náà mọ́ nínú mọ́ fi agbára káká ṣe rere mọ́ mánéjì àní mọ́ tí mọ́ wojú ayé mọ́ nẹ́kàtàkó tó náà mi mọ́ làkójọ. Olúwa, àní kò gbọdọ̀ jẹ́ tèmi mọ́. Ìbéèrè mi nìyó. Ó yá, àní dìde ìrànlọ́wọ́ fún mi, yí ìta ayé mi padà sí rere. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ìbéèrè mi nìyí o, láti orí tèmi mọ́ wa ní orúkọ Jésù. Ó yá, yí ìta ayé mi padà sí rere. Ìgbé ayé mọ́ lé mọ́ bá tó gẹ́ nínú ayé mi. Ìgbé ayé mọ́ fi agídí ṣe rere tó gẹ́ nínú ayé mi. Ìgbé ayé àní mọ́ la kàkà mọ́ la gbogbo kí gbogbo ògùn ọ̀fẹ́ tán lára tán àìkóró pé yóò ro nǹkan nǹkan mọ́. Ìgbé ayé mọ́ náà kàtà kó tó náà mi tó gẹ́ nínú ayé mi. Ìgbé ayé mọ́ làkójọ tó gẹ́ nínú ayé mi. Àní gbogbo ìgbé ayé àìríṣẹ́, gbogbo ayé gan àbùkù òṣì àìríṣẹ́ ó tó gẹ́ nínú ayé mi ní orúkọ Jésù Kristi ni mo ṣe béèrè o. Bàbá, látọ̀dọ̀ rẹ wá, bàbá, yí ìta ayé mi padà sí rere. Ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí pọ̀ nínú ògo. Gbogbo tí ṣe ọ̀run ṣe rere ìgbéga ògo mi, àní gbogbo tí ṣe ẹ̀kún ìgbéga ògo mi ní orúkọ Jésù, yà ṣe wọn sílẹ̀ fún bàbá ta. Ọ̀yà, àní ṣe wọn sílẹ̀ fún bàbá ta, kí ìta ayé mi kó gba yí padà rí bàbá ta. Sí gbogbo tí ṣe ọ̀run ògo ìgbéga àti ìbùkún mi, àní bí mo béèrè fún yóò yá, gbogbo tí ṣe ọ̀run ògo ìgbéga àṣírí àti ìbùkún mi, gbogbo tí ṣe ẹ̀kún ògo ìgbéga àṣírí ògo àṣírí àti ìbùkún mi, Olúwa ṣí wọn sílẹ̀ fún mi sẹ́. Ayé mi kó gba yí padà rere, ayé mi kó gba yí padà rere, òyà kó gba yí padà rere. Ayé mi pé àní kó gba yí padà rere. Àyíké mi ọmú kó lára àwọn tí ó ti pé agbára káká ni wọ́n fi ṣe rere. Àyíké mi kó lára àwọn tí wọ́n sọ wọ́n lé tí wọ́n bá. Àyíké mi kó lára àwọn tí wọ́n sọ àní ojoojúmọ́ àní mọ́ yé mọ́ ni mọ́ yé mọ́ ni. Bàbá, àní jí ìta yí padà ṣe rere. Ọ̀run ṣe rere gbéga tó gba àti ìbùkún mi. Àní gbogbo tí ṣe ẹ̀kún ṣe rere gbéga ògo àti ìbùkún mi, ó yá, ṣí wọn sílẹ̀ fún mi sẹ́ni orúkọ Jésù Kristi. Àní ìbéèrè mi ni yóò bá ṣí wọn sílẹ̀ fún mi orúkọ Jésù Kristi. Rántí padà sọ pé kí n béèrè, àní wọ́n á sì fi wọ́n ṣe mi ó sì rí gbà. Ìyá mi béèrè, ó yá bàbá, wá ṣí wọn sílẹ̀ fún mi. Ó yá, wá yí ìtàn padà ṣe rere. Ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí pọ̀ nínú ògo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọ̀rọ̀ Jésù ni wípé béèrè, ẹ ó sì rí gbà. Ọ̀rọ̀ náà sì sọ wípé ẹ ké pè mí, èmi ó sì dá yín lóhùn. So ké Olúwa, àyíṣe èmi ò fẹ́ mọ sọ̀rọ̀ nínú ògo, mo fẹ́ mọ pàṣẹ nínú ògo. Wọ́n tó o bá lè gbà, ọwọ́ rẹ ló kù sí o, ọwọ́ rẹ ló kù sí o. Olúwa, èmi náà fẹ́ mọ pàṣẹ nínú ògo, èmi náà fẹ́ mọ sọ̀rọ̀ nínú ògo, mo fẹ́ mọ fọ̀ nínú ògo, mo fẹ́ mọ yan fada nínú ògo. Nítorí pé ọ̀rọ̀ rẹ ni wípé ìwọ dá mi tògótògó. Bàbá, ìbéèrè mi nìyí o. Ó yá, wá darí mi, wá kọ́ mi. Kí ni àwọn ìgbésẹ̀ tí mo gbọ́dọ̀ gbé? Kí ni àwọn ìrìn tí mo gbọ́dọ̀ rìn? Kí ni àwọn nǹkan tí mo gbọ́dọ̀ ṣe? Sí mi níyè sí. Ó yá, kí ìta yìí nǹkan gbà yí padà, kí n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nínú ògo, kí n bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀ nínú ògo. Ìwọ ọlọ́mọ, ìwọ náà bẹ̀rẹ̀ sí ka tiẹ̀. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi, Ọlọ́run ayérayé o, àní ọ̀rọ̀ Jésù ní pé kí n béèrè, àní èmi ó sì rí gbà. Àní ọ̀rọ̀ rẹ ní pé kí n ké pè ọ́, ìwọ yóò sì gbọ́ tèmi, ó sì dá mi lóhùn. Ìjẹ́ mi ké o ní òwúrọ̀, mo béèrè ní orúkọ Jésù Kristi, àní yí ìta ayé mi padà ṣe rere. Àní èyí tí mo ṣe nísàlẹ̀ tó gẹ̀, àní mo fẹ́ mọ sọ̀rọ̀ nínú ògo, àní mo fẹ́ mọ fọ̀ nínú ògo, àní mo fẹ́ mọ pàṣẹ nínú ògo, àní mo fẹ́ mọ ìṣàfẹ́dá nínú ògo, àní mo fẹ́ mọ tinú ògo bọ́nú ògo, àní mo fẹ́ mọ dí, mo fẹ́ dẹni tó sọ́lá nínú ògo. Nítorí pé ọ̀rọ̀ rẹ pé wọ́n dá mi togotogo, àní torí pé ọ̀rọ̀ rẹ ní pé orí èmi ọmọ jẹ́ mi kì yóò jẹ́ ilẹ̀ rà, èmi kì yóò jẹ́ rúra láì, èmi ọmọ ká ní gbogbo ìkórè wáyé. Èyí tí mo ṣe ké ní orúkọ Jésù Kristi, ọ̀yà yí ìtàyè padà, ọ̀yà wá ṣí mi níyè, àní wá kọ́ mi, àní wá ṣí mi níyè, àní wá kọ́ mi, àní wá fún mi ní agbára, àní láti lè mọ ìgbésẹ̀ tó kàn láti gbé o, àní láti lè mọ kí ló yẹ kí n ṣe, láti lè mọ ohun tó yẹ kí n ṣe, èyí tẹ́mi ló fi jẹ́ tó ń fọ̀ nínú ògo, àyí tẹ́mi ló fi mọ fọ̀ nínú ògo, àyí tí fi mọ pàṣẹ nínú ògo, àyí tí fi mọ rí nínú ògo, àyí tí fi mọ ṣe gbogbo nínú ògo. Bàbá, ṣí mi níyè, bàbá, ọ̀yà wá kọ́ mi ẹlẹ́dàá. Ìbéèrè mi ni ó yá, àní wá kọ́ mi ní ohun tó yẹ kí n ṣe. Ìbéèrè mi ni wá tọ́ mi ní ohun tó yẹ kí n ṣe, àní wá darí mi sí ohun tó yẹ kí n ṣe, àní wá sí mi ní ohun tó yẹ ṣe, wá tì mí lẹ́yìn láti ṣe ohun tó yẹ kí n ṣe. Bàbá, láti mọ sọ̀rọ̀ nínú ògo, àní láti mọ pàṣẹ nínú ògo, àní láti mọ gbilẹ̀ nínú ògo, láti mọ tinú ògo bọ́nú ògo, lọ́lá bọ́nú ọlá, àní láti kó ní ẹni ẹ̀gàn, àní láti jẹ́ ní ògo. Olúwa, sí mi níyè, ọ̀yà kọ́ mi, ọ̀yà darí mi ṣe, àní kí n tó yẹ kí n ṣàtìgbésẹ̀ wo yẹ kí n gbé, irú ìlú yẹ kí n bàbá, ọ̀yà sí mi níyè, wá kọ́ mi, wá darí mi, àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, ọ̀yà pé àtúrà sí gbogbo agbára rẹ kàn sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ibi báyìí wàá pàṣẹ ni. A kọ́ nípa tí pé ọmọ aláṣẹ lèmi ṣe. Ọlọ́run sì ti sọ̀rọ̀ pé kí n pàṣẹ fún gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ òun. Ǹjẹ́ mo pa ní àṣẹ ohun gbogbo tọ́lọ́run dá pápátá, ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí darí sọ́dọ̀ mi láti máa ṣe mi lóore. Nítorí pé a ti kọ́ nípa tèmi wípé kí ni a ti kọ́ àti fìdí rẹ̀ múlẹ̀ wípé èmi ò rí ìbùkún gbà lọ́wọ́ Ọlọ́run níwọ̀n bá tí èmi bá ti wà nínú ìfẹ́ rẹ̀. Nínú ìfẹ́ Ọlọ́run lèmi ti ń ké, èmi ti ń sọ̀rọ̀ ní òwúrọ̀ yìí. Ọ̀yá, àní gbogbo tí Ọlọ́run dá pápátá, gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí darí sọ́dọ̀ mi láti máa ṣe mi, láti máa ràn mí lọ́wọ́, láti máa bùkún mi, láti máa gbéga, láti máa fi ohun rere gbogbo tí ayé mi fẹ́, tọkàn mi gbòǹgbẹ fún, láti máa fi lé mi lọ́wọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ìjẹ́ èmi pa ní àṣẹ ni o fún gbogbo pátápátá tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, fún gbogbo pátápátá tí ń ṣiṣẹ́ Ọlọ́run dá pátápátá, nítorí wípé àti kọ́ nípa tèmi wípé ọmọ aláṣẹ lèmi ṣe. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ Ọlọ́run sì ti fìdí rẹ̀ múlẹ̀ pé èmi kì í pàṣẹ fún gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀. Àní ní orúkọ Jésù Kristi, nítorí pé ó ti wà ní àkọsílẹ̀ wípé èmi ò rí bùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀, nítorí pé èmi gbẹ́kẹ̀lé, mi ò sì gbẹ́kẹ̀lé ohun mìíràn. Ó yá, gbogbo tí ó rẹ̀ ẹ̀bẹ̀ sí darí sọ́dọ̀ mi, àní ẹ bẹ̀rẹ̀ sí ṣe mí lóore, àní ẹ bẹ̀rẹ̀ sí darí sọ́dọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí ṣe mí lóore. Àní ohun gbogbo tí ọkàn mi gbogbo fẹ́, ẹ bẹ̀rẹ̀ sí fi lé mi lọ́wọ́ báyìí. Àní mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa Ọlọ́run àwọn ogun lẹ́nu mi. Àní ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tó lọ́n pàpàtà, àní ẹ bẹ̀rẹ̀ sí darí sọ́dọ̀ mi, àní láti mọ ṣe mí lóore, àní láti mọ ràn mí lọ́wọ́, àní láti mọ gbé mi lórí sókè. Àní kí ni àwọn nǹkan tí ayé mi nílò? Ọ̀yá, àní ẹ bẹ̀rẹ̀ sí kó wọlé mi lọ́wọ́ báyìí, àní ẹ bẹ̀rẹ̀ sí ọ̀dà rẹ̀ fún mi. Àní ohun gbogbo tí Ọlọ́run dá pàpàtà, àní gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, èmi pa láṣẹ fún yín o ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní ẹ bẹ̀rẹ̀ sí darí sọ́dọ̀ mi láti mọ fi ohun rere gbogbo tí ọkàn mi gbogbo fún mi, láti mọ fi ohun gbogbo tí ayé mi nílò fún mi, àní láti mọ fi ìrọ̀rùn, láti mọ tì mí lẹ́yìn, láti mọ ṣe rere, àní láti mọ mú ẹ̀ gbogbo rere bá wa ṣe mi ṣe, láti mọ mú ṣàṣeyọrí rere bá wa gbogbo, láti mú kí gbogbo ògo àti ìrà kó tó mọ̀ jẹ́ tọ́nà bó ti jẹ́ tọ́lọ́run, àní ayé mi jẹ́ tàìwá lọ. Ọ̀yá, àní ẹ bẹ̀rẹ̀ sí darí sọ́dọ̀ mi láti mọ ṣe, láti mọ ràn mí lọ́wọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìṣẹ̀lẹ̀ kan ló máa ṣẹlẹ̀ tí àwọn olóore rẹ̀ ó fi tọ̀ wá, ìyẹn àwọn tọ́nà ti ṣètò wípé kí ni láti ibi mímọ́ ni wọ́n ti wá ràn lọ́wọ́, láti ṣe ni wọ́n ti wá tì ọ́ lẹ́yìn, láti ṣe ọ́ lógo, láti fi ohun rere gbogbo tó tọ́ fún ọ. Ìṣẹ̀lẹ̀ kan ló máa ṣẹlẹ̀ tí àwọn yẹn tí wọ́n fi kàn ọ́ lára. Ìṣẹ̀lẹ̀ kan ló máa ṣẹlẹ̀ tí wọ́n ló fi kàn wọ́n lára. Ìṣẹ̀lẹ̀ kan ló máa ṣẹlẹ̀ tẹ́ fi pàdé ara yín, tẹ́ fi mọ́ra yín. So porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin wo ni tó jẹ́ pé ẹ wà lára àwọn tí a ti kọ́ nípa wọn wípé ìrànlọ́wọ́ láti ibi mímọ́ wá, ìmọ̀ rí gbà, àtìlẹ́yìn láti Síónì wá, ìmọ̀ rí gbà? Wàá tàkókò lọ, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ fi tọ̀ mí àbí tí fi tọ̀ mí àbí tẹ́ fi pàdé ara wa, tẹ́ fi bẹ̀rẹ̀ sí jíṣẹ́ àmì fún mi, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, ẹ̀yin wo ni o, Ẹ̀yin náà tí a tẹ ti tẹ wà lára àwọn tí a ti kọ́ nípa wọn fún mi wípé láti ibi mímọ́ wá, àyìn láti mọ ọ̀rọ̀ mi, láti mọ rí ìrànlọ́wọ́ gbà, àyìn láti Síónì wá lèmi ó ti mọ rí àtìlẹ́yìn. Ẹ̀yin wo ni ó lẹ́wà lára àwọn tí a ti yàn yìí láti jíṣẹ́ yìí fún mi? Ní orúkọ Jésù ni mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, àní ohun tó máa ṣẹlẹ̀, èyí tẹ́ fi tọ̀ mí wá, àbí fi tọ̀ mí lọ, àbí tẹ́ fi pàdé ara wa láti mọ jíṣẹ́ mi fún mi, ọ̀yà kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àní orúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ sẹ́, àyí tẹ́ fi tọ̀ mí wá, àbí tẹ́ fi tọ̀ mí lọ, àbí tẹ́ fi pàdé ara wa, àyí láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe fìdí rẹ̀ múlẹ̀ láti wé ìrànlọ́wọ́ àti ibi mímọ́ wá, èmi ọmọ orí gbà nígbà gbogbo ní òròjò láì ṣèjú díẹ̀ ṣú, àìní gbogbo sẹ́kọ̀ndì àtìlẹ́ láti ṣóni, àìní èmi ọmọ orí nígbà gbogbo lọ́jọ́ gbogbo nínú gbogbo tí wọ́n bá ṣiṣẹ́. Ọ̀yà àìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù Kristi. Àìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, àìtó fìdí mẹ́rin tó kọ́ gbọ́rọ̀ gàdú, èmi náà sọ̀rọ̀ láti ní májèmá ta gbọ́rọ̀ Ọlọ́run alààyè wa, ètò Ọlọ́run sì gbé ga ju gbogbo orúkọ rẹ̀ lọ wípé ọ̀yà àìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ yẹ, àìtẹ́fẹ̀ẹ́ kẹ́mẹ́rẹ́ àbí ìfẹ́ tọ́ ìwà tẹ́fẹ̀ẹ́ tọ́ ìwà àbí tẹ́fẹ̀ẹ́ padà wá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí láti mo ti àmì fún mi nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìbéèrè mi nìyí o. Àwọn wo ni wọ́n sọ wípé àwọn ò ní jáwọ́, àwọn ò ní gbà, àwọn ò ní dẹ́kun àti mọ yọ ayé mi lẹ́nu, láti mọ fa àkókò mi ṣòfò, láti mọ ní mi lára, láti mọ pọ́n mi lójú wípé ìní rògbòrò gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé ìwọ dá mi togotogo, tí wọ́n ní èmi ò ní ní ìrere láti mọ ìyẹn orúkọ táwọn yóò ti ní darapọ̀ pẹ̀lú mi láti mọ ìyẹn orúkọ? Èmi ò fẹ́ mọ àwọn wo ni wọ́n ṣe. Ìbínú rẹ tó ru sí Sódómù àti Gòmórà, jẹ́ kó ru sí wọn láti fi run wọn run. Rántí pé wọ́n sọ pé ìwọ ni Ọlọ́run ẹ̀san tí ń gbẹ̀san àwọn aláìlágbára lọ́wọ́ àwọn alágbára. Jẹ́ kí ìbínú rẹ kó ru sí wọn. Bàbá, fi àjùlọ hàn wọn, jẹ́ kí wọ́n run dànù àti àwọn àti gbogbo agbára wọn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ìbéèrè mi ni ìwọ Ọlọ́run àwọn ọmọ ogun, ìwọ Ọlọ́run ẹ̀san, àyè tí ń gbẹ̀san àwọn aláìlágbára ló wájú àwọn tí wọ́n lágbára jù wọ́n lọ. Ó aláìlágbára ènìyàn ni mí, ìdí mo ṣe ké Ọlọ́run ayérayé, Ọlọ́run àwọn ọmọ ogun o, àìrántí ọ̀rọ̀ rẹ ṣẹ, àì gẹ́gẹ́ bí o ṣe wí wípé ìwọ ni olùgbèjà, àìwọ Ọlọ́run ẹ̀san ní orúkọ Jésù. Ẹ̀yà àwọn wo ni wọ́n pèrè àwọn ní ayọ́lẹ́dá nira fún gbọdá ní ayé mi? Àwọn ni wọ́n pèrè àwọn ní àfi àkókò ṣòfò, tí wọ́n bá àwọn ọmọ fi àkókò ayé mi ṣòfò, àwọn ọmọ fọjọ́ orí mi ṣòfò, àwọn ò ní jẹ́ kí kó lójú kan náà. Àní ọ̀rọ̀ rẹ tí wọ́n sọ pé wọ́n dàbí togotogo ni, àní kò ní wá ṣe mú iṣẹ́. Ọ̀rọ̀ rẹ wípé orí lèmi ọmọ jẹ́ mi kì yóò jẹ́rùn, èmi ọmọ tayọ sáà lèmi ọmọ lẹ́kẹsẹ̀ mi ò ní wálẹ̀, tí wọ́n ní kò ní wá ṣe mú iṣẹ́, tí wọ́n lèmi ò ní sí lára àwọn táwọn yóò mọ kóra jọ pọ̀, àní láti mọ bá yọ ayọ̀ rere, àní láti mọ bá yọ ayọ̀ òdùnnú, àní láti mọ bá yọ ayọ̀ ẹ̀rí rere ayọ̀ ó ẹni yòókù kò kí wọ́n jẹ́ ọ̀yá ìbílẹ̀ tó kó orun sí wọn. Ọlọ́run ẹ̀san o, ìwọ Ọlọ́run àwọn gbogbo, ìwọ Ọlọ́run gbèjà àwọn aláìlágbára, ọ̀yá dìde tó gbódó ti àṣìyà, jẹ́ kí ìbínú ẹ̀ kó orun sí wọn gẹ́gẹ́ bó ṣe rí Sódómù àti Gòmórà, ẹ̀yà run wọn run àti àwọn àtagbára rẹ̀, ọ̀yá run wọn run. Àní ìbéèrè mi nìyọ, àti àwọn àti gbogbo agbára wọn pátá, ọ̀yá run wọn run. Tèmi wọ lọ́ba tí ó gbèjà àwọn ọmọ Ísírẹ́lì nígbàgbọ́ níwájú àwọn ẹni bí ẹni búburú àti Fáráò tó ní wò ní tẹ́lẹ̀ rere ni ó ní orúkọ Jésù Kristi. Ọ̀yá gbèjà tèmi náà, Olúwa gbèjà tèmi náà, àní ẹni yòówù kò wù kí wọ́n jẹ. Ìrántí ẹ̀, ọ̀yá jẹ́ kí iná rẹ ti ń ṣáájú rẹ, àní tí ń rọ àwọn ọ̀tá àwọn àjọ kọ́ bẹ̀rẹ̀ sí kọlù wọn báyìí, kọ́ bẹ̀rẹ̀ sí wọn kọ́tà láì kò síbi kankan tí gbogbo agbára tó fi jọra fi àdúrà wọn kan tó pè wọ́n nìkan lọ́wọ́ àtàlágbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún etí rẹ tí kò wú láti gbọ́ tèmi, fún ọwọ́ rẹ tí kò kúrú láti gbà mí, fún àṣegbà rere tó tún ṣe inú ayé mi ní àwòrán yìí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, gbogbo orúkọ rẹ ga, mo yàn lógo, mo sọ wípé o ṣe èyí fún etí rẹ tí kò wú láti gbọ́ tèmi, fún ọwọ́ rẹ tí kò kúrú láti gbà mí, fún gbogbo àṣegbà rere tó tún ṣe nígbà ayé mi ní òwúrọ̀ yìí, fún àní ìsinmi ètò ọ̀tún sinmi ní ọ̀sùn ní òwúrọ̀ yìí nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, fún gbogbo oore ọ̀tún tó tún ti sún fún mi sẹ́. Ògo ni fún orúkọ rẹ, èyí ni fún orúkọ rẹ títí ayé lèmi yóò mọ yòlè mọ́ gbogbo orúkọ rẹ ga, nítorí pé ìwọ nìkan ṣoṣo lẹ́yìn tó yẹ láti mọ gbéga. Ògo ni fún orúkọ rẹ bàbá, èyí àtògbó lápẹ́ ni fún orúkọ rẹ bàbá. Èyí mo sọ wípé ọ̀yá síwájà fi àmọ́ gba ògo lọ, ọ̀yá mọ́ gba ẹ̀yìn lọ, ọ̀yá mọ́ gba ògo lọ, ọ̀yá mọ́ gba ẹ̀yìn lọ, ọ̀yá mọ́ gba ògo lọ, tí gbogbo agbára tó fi jẹ́ àmọ́ gbogbo mọ́ gba ẹ̀yìn lọ ní orúkọ Jésù Kristi. Àní mo ké bàbá, mo tún béèrè fún àní àkọ́tún agbára àti lẹ́nu máa tàṣà ìjọba rẹ, èèwọ̀ aláyàtọ̀ agbára rẹ, wàá túbọ̀ sọ̀rọ̀ àti bó ṣe sọ̀kalẹ̀, àti wọ́n bọ̀ jẹ́ agbára bó ṣe jẹ́ agbára lọ, wàá túbọ̀ fi àjùlọ rẹ bó ṣe fi hàn, wàá túbọ̀ mọ kọ́ wa ju bó ṣe kọ́ wa, wàá túbọ̀ sí wa ní bó ṣe sí wa ní, wàá túbọ̀ fẹsẹ̀ wa ní ọ̀nà bó ṣe ń fẹsẹ̀ wa lọ. Olúwa, má ṣe dẹ́kun àti mọ jẹ́ àtìlẹ́yìn àtagbára àti ìrànlọ́wọ́ fún ẹnì kọ̀ọ̀kan wa ṣe, má ṣe dẹ́kun àti mọ bọ́ wa àti mọ kọ́ wa ní ọ̀rọ̀ rẹ nígbà gbogbo.
Gbogbo má sì dẹ́kun àti mọ gbàdúrà àti mọ súre fún wa lójoojúmọ́. Àníwọ̀ nìkan, àní nìkan ló yẹ alágbára tó sì lè ṣe èyí láti mú kí ayé ẹnì kọ̀ọ̀kan wa kọ́mọ tí ní ògùn bọ́ọ̀lù ògùn gbéga bọ́ọ̀lù ní ṣe bọ́ sí rere. Bàbá, má sì dẹ́kun àní láti mọ jẹ́ agbára fún wa, ṣùgbọ́n mo sọ agbára àti àṣà àti tẹ́lẹ̀ mọ́ rẹ kalẹ̀, àti mọ̀ sọ tí bá gbẹ́rẹ́ kalẹ̀ láti mọ jẹ́ ayé wa, láti mọ kọ́ wa, láti mọ bọ́, láti mọ fogo rẹ hàn ní gbogbo ògo ìfowópamọ́ ikú ọ̀ṣẹ̀ yé títí àmọ̀ ìyá mọ̀ gbórúkọ rẹ dá ṣé bàbá ọmọ ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọ́lọ́run òtítọ́, ìwọ lọ́lọ́run òdodo, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi alágbára. Ìwọ lọ́lọ́run òtítọ́, ìwọ lọ́lọ́run òdodo, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ọlọ́run ògo, ìwọ lọ́lọ́run òtítọ́, ìwọ lọ́lọ́run òdodo, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àwa dá gbogbo ògo yẹn padà sọ́dọ̀ àsopọ̀ ṣe gba ọgbẹ́ àti ìyìn wa, àti àwa tí a wà níbí àti gbogbo àwọn tí wọ́n gbọ́ wa tí wọ́n wà á panupọ̀ aṣèrà wa lọ́kan, a sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn wa títí láwọn mọ ènìyàn láti mọ orúkọ rẹ̀ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ tí Bàbá, tí Ọmọ, tí Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣe tiwa ní àṣepé. Bá a sì ń tẹ̀síwájú, tẹ̀síwájú láti inú ògo bọ́nú ògo, inú gbéga bọ́nú gbéga, inú bùkún bọ́nú bùkún. Gbogbo béèrè wa ó sì ti jẹ́ tẹ̀wọ́gbà, àti bẹ̀rẹ̀ sí rí ìdáhùn béèrè wa. Èrè àìrókù àkútà ọmọ jẹ́ báyìí, bẹ́ẹ̀ ni ó sì fìdí múlẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo.
Àmín, àmín.